Yín ń gbọ́ làbárè. Kàkà kílẹ̀ òkú sísá nílẹ̀ àṣà kó tó di pẹ́ǹtù ká níjọ́sí. Àólẹ̀ sígbà ìwà wo ni ó lọ sàn ju pé kápógun ló pọba. Ìlọrin Àfọ̀njá lógún pààrẹ Àfọ̀njá sí. Ẹ wo ohun tí kò wá gbà nínú ọ̀tẹ̀. Ìgbà tí wọ́n tún wọn ká ní Ọ̀yọ́ àkọ́kọ́ tán, wọ́n tún fẹ́ fogun kólẹ̀ Yorùbá pátápátá. Ọpẹ́lọpẹ́ ọmọ ogun Ìbàdàn tó dìde wípé kí n la bóyá gbogbo Yorùbá ní Fúlàní ìbá kó lásán kọ́ bá a bá ń gbóríyìn fún Ìbàdàn. Wọ́n ti tayọ òmù àrán, wọ́n ré kọjá Ọ̀fà, wọ́n gbógun dé tí Òṣogbo òròkì. Gbogbo alákìkanjú ogun Ìbàdàn ló dìde. Ogunlogun tí jogun jálumi, àwọn ọmọ ogun Ìbàdàn ló jagun náà lájàṣẹ́ tí wọ́n kí Fúlàní wọ̀. Èdè àìyedè tí ń bẹ láàrin Yorùbá lásán kọ́. Àólẹ̀ ló sọ̀rọ̀ ìbínú kó tó kú, kó tó lọ ó fi Yorùbá ṣépè gidi. Èpè ọ̀hún ní ń ja Yorùbá. Ó tọ́ láti répè ọ̀hún dà sí gbó. Ọmọ aládé ló fọwọ́ rọgí ìgbàgbé ìtàn. Ó bínú kọjú sílà oòrùn àgbáyé. Ó ní bí Yorùbá bá rán ọmọ níṣẹ́ kó mọ́ màbọ̀ tó ní láárí wá. Ó ní bó bá tọ́ kí wọ́n fẹnu kò kéde wọn máa takora wọn. Ìgbà tó kọjú sí gúúsù, ó tún fi wọ́n ṣépè tó yàtọ̀. Ó lẹ́ni tó bá ń tan Yorùbá ni wọ́n máa gbàgbọ́. Ó ní bí wọ́n bá lẹ́ni tí ń sòótọ́ tó bá fẹ́ kú nítorí tiwọn kò ní jẹ́ nǹkan kan lójú wọn. Ó ní awuyewuye ò ní parẹ́ nílẹ̀ Yorùbá, bó ti ń ṣépè ló ń sàmì èpè. Ìgbà ó ní bí Yorùbá bá ń roko kó gbàgbé àdá. Ó ní bó bá fojú kàlejò, aṣọ ọmọ onílé ni kó fi tọrẹ. Ó ní wọn ò ní gbọ́n tágbàlagbà ń wí. Ó ṣe tó tó ó fi sàbàlá èṣù.
Pékélé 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 pé arúgbó jẹ gbèsè, ta ni ó san? Ó di pọ̀nkàn. Báwọn yàrá bàbá sọ̀rọ̀ jọ sí wá ní ó di pọ̀nkàn. Ìyẹn tún gbédè ìtúlẹ̀ o. Ebi tí ọ̀rọ̀ péré ni wọ́n ń ṣe látijọ́ yìí o. Àṣẹ wọ́n mì ní business. Ẹ gbọ́, tẹ́lẹ̀ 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 rí, wọ́n ń dijú báyìí, wọ́n fi nǹkan bojú, wọ́n wá sọ̀rọ̀ lábẹ́lẹ̀. Àmọ́ nísìn wọ́n ti gbójú wọn jáde full. Àwọn ọmọ yóò dídìrì ti sọ ibi táwọn ń lọ o. Ẹ wò ó, láti sìn títí títí tá a máa fi frustrate wọn, àfi ká máa sọ̀rọ̀ wọn báyìí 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 o, kíjọba Nàìjíríà máa gbọ́ wípé they are not part of us. Ẹni bá rí fídíò yìí, ẹjọ́ ẹ máa bá mi share ẹ o. Ibi ẹ bá lè share ẹ̀ dé, ẹ share ẹ̀ dé o. Ẹ rí i pé mi ò jó wọlé, ọ̀rọ̀ ọjọ́ kọ́ leléyìí léni o. This case has serious more than ibi tí mo rò. It has become more and more serious now. Àwọn group ìyàgbó nǹkan dàgbòrú, wọ́n ti plan ẹ̀ lọ́wọ́ yìí wípé before May 29 làwọn fẹ́ take over ilẹ̀ Yorùbá, làwọn fẹ́ invent, lọ́ fẹ́ implement kí náà pé interim government. Wọ́n láwọn kódà dórí president tẹ́lẹ̀tẹ́lẹ̀, governorship lásán, ó ti dórí president sìn. Interim wọn tó fẹ́ tí wọ́n fẹ́ implement, ó ti dórí president. Ẹni tí wọ́n fẹ́ fi ṣe president interim wọn, ó ti wà nílẹ̀ báyìí fún wọn. Bóyá ìyàgbó nǹkan màdàrú ẹ̀yìn dàgbòrú, bóyá òní wọ́n fẹ́ lò, àmọ́ wọn dárúkọ yẹn. Mo ní ẹkú tí mo pè tèmi bá wá sọ̀rọ̀, mo máa ní proof. There is a proof now wípé ever before May 29 ò ní wọ́n fẹ́ implement tó fẹ́ implement yìí. Wọ́n ti sọ pé àwọn làwọn fẹ́ gbàjọba lọ́wọ́ Tinubu, pàwọn làwọn fẹ́ lé Tinubu dànù. Kì í tiẹ̀ wá ṣe ilẹ̀ Yorùbá nìkan mọ́ o, gbogbo ilẹ̀ Nàìjíríà ni. Wọ́n nítorí pé ìbò tó gbé Tinubu wọlé fake ni. Bẹ́nikẹ́ni bá tiẹ̀ máa wá ṣe interim, èmi rò pé àwọn olóṣèlú ẹgbẹ́ wọn ló yẹ kán máa sọ yẹn láàrin ara wọn ni. Kò yẹ àwa táwa fẹ́ sọ bí Yorùbá nation làwa ń dù. Kí ni tiwa pẹ̀lú wípé ẹ lẹ́fẹ́ lé gbé Tinubu kúrò, ẹ kò ní wọlé May 29? Ẹ jọ kí n tiwa o. Now DSS, ẹ lísì o. Ọ̀tọ̀ ní Yorùbá Nation agitator o, ọ̀tọ̀ ní òmìnira 2022. Àwọn onímọ̀dàrú, kí n dárúkọ ẹ̀ kí kẹ́yìn DSS lè gbọ́.
Dúpẹ́ Onítìrí has her own group. Dúpẹ́ Onítìrí, who is claiming she was an ex-wife of MKO Abiola, òun ló ní group tí wọ́n ń pariwo páwọn fẹ́ ṣe interim o. Group bàbá Bánjí Akíntóyè àti Sunday Igboho, we never mentioned anything interim in Nigeria. Please, this is a notice to DSS and Nigeria security generally. Àwa táwa wà ní group Sunday Igboho àti bàbá Bánjí Akíntóyè, àwọn ò sọ̀rọ̀ tó jọ mọ́ interim àbí pa a máa máa shell any police, àbá máa máa pa ẹnikẹ́ni àsínú ẹ̀ o. Inú group yẹn ó lèmi jẹ́ media sí lèmi tí ń sọ̀rọ̀ o. Me, I am for peace. I am for Yoruba to live peacefully and according to the constitution. Àwọn làwọn fẹ́ fi tipátipá tí kúkú tí wọ́n gba ìjọba o, àwa ò sí ń bẹ́ o. Please, this video should be on record because audio tí mo gbọ́, voice note tí mo gbọ́ lénìí, ó jẹ́ kí n mọ̀ pé yes, these people, they have a mission. They have a mission. Kò dẹ̀ sí mission ju pé they want them to proscribe Yorùbá Nation agitators. Anything pertain to Yorùbá Nation, wọ́n fẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì proscribe ẹ̀ ni. And I'm saying it to you now, government, Sunday Igboho knows nothing about this. I know nothing about this, and Baba Banji Akintoye knows nothing about this calling for interim government. It is Dúpẹ́ Onítìrí that is out there in America. Dúpẹ́ Onítìrí ni o, America lọ ló wà o. Àtòun àti Ṣóyẹ kó rí bẹ́ẹ̀, mi ìrántí orúkọ Ṣóyẹ kó rí bẹ́ẹ̀. Àwọn ní o, picture wọn lẹ̀ ń wò yìí àti Black Lion. Mo máa wo orúkọ Black Lion sí, máa wo orúkọ yẹn. Dubai ló base sí. Jọ̀ọ́, bá mi show picture Black Lion, ibi tí orúkọ ẹ̀ wà, bá mi show ẹ̀. Orúkọ ẹ̀ rẹ̀ Ajétọ́mọ bí Ọlátúnjí Sunday. This is his phone number. If you get this man, you get the remaining two àtàwọn ẹgbẹ́ wọn tó kù. Àwọn tí wọ́n sọ nípa omi ní ẹ̀ tí wọ́n sọ nípa interim government rẹ̀. Kódà eléyìí, this is his real picture now, his current picture. Òun ló lóun fẹ́ wá ṣe governor l'Ogun State presently. So we knows nothing. Àwọn ò mọ nǹkan kan pa ẹ̀ DSS. To my dismay, àwọn arábí, they bent on destroying Yorùbá Nation struggle. Mo fẹ́ kí gbogbo agbọ́ voice note yìí. In tó wà nínú wọn ò ní wọ́n sọ yìí. Voice note méjì ni mo kọ́ fẹ́ ká gbọ́. Ìkẹta, ẹ gbọ́ lẹ́nu ìyá kan. Ìyá yẹn náà, ìyẹn ti gígọ̀ tó ń gọ̀ wọ́n, irọ́ tó ń pa fún wọn pé táwọn bá ti déjọba Yorùbá Nation, àwọn máa pèsè iṣẹ́ fáwọn èèyàn. Tọ́lọ tẹ fún fọ́ọ̀mù kan jáde, máa sọ yẹn later. Ẹ jẹ́ ká sì gbọ́ voice note méjèèjì yìí tẹ̀léra wọn, kẹ́ ẹ fi lè mọ̀ pé àwọn ará bíi no be ṣeré-ṣeré this time around. Wọn ò ṣeré o, wọ́n mean business o. Eré lèmi tí ẹ̀ kọ́kọ́ ṣe pé ọ̀n tọra wọn ní, but they mean business now. Àǹtí pékélé pékélé bá pékélé tán, they should not come for every one of us. Kọ́ má lọ kó gbogbo wa papọ̀. I know nothing about it. I am not for violence. I don't use my channel to promote violence. Mi ìmọ̀ kankan pa àṣetẹ̀rímù tí wọ́n ń pariwo yìí. Èmi ò dìtẹ̀ gbàjọba o. Lóòótọ́, mo support kí Yorùbá dá wà, but mo fẹ́ ká ṣe with the normal process, in due process. Bí Nàìjíríà ṣe gba independence with due process, with decorum, kúrò lẹ́yìn British, lẹ́yìn Britain, so to speak, lèmi náà fẹ́ kí Yorùbá náà gba ilẹ̀ Yorùbá with in due process, tí ò sí wàhálà kankan, ká gbà easily, ká dẹ̀ máa lọ. But pé kéèmí máa bá wọn sọ pé ẹ à ń bọ̀ wá ṣe interim, à ń bọ̀ wá ṣe mí ìsínú ẹ o. Sunday Igboho dẹ̀ sí bẹ́ẹ̀, Bàbá Banji náà sí bẹ́ẹ̀, and I'm too sure lẹ́ni sọ́la Bàbá Banji náà máa jáde, ọ̀hún náà máa wá ṣe disclaimer, of which I know Sunday Igboho too might do it for the whole world to know pé Dúpẹ́ Onítìrí àtàwọn tí wọ́n jọ ń kóra wọn kiri, I will mention her name so that àwọn tó bá ń wò mí tó jẹ́ security, they will know who is behind it. Ọlọ́run Dúpẹ́ Onítìrí oníyàwó Abíọ́lá lòun àti ṣó yẹ kó rí bẹ́ẹ̀ àti Black Lion Ajétọ́mọbí, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni o. Ẹgbọ́ dí òyì ká tó mọ tá a máa sọ bọ̀.
Ẹ káàárọ̀ Alhaji. Bóyá mo sì lè find the time láti pè é ní ẹni ìgbìn àná tẹ́ pè mí, mo wà ní airport, ariwo pọ̀ níbẹ̀ yẹn. Then mo wò pé it may not be an ideal place for us to talk n gbọ́ sí pé ọ̀rọ̀ nation wa la fẹ́ sọ. Abuja ni mo sì wà, so for security reason ló jẹ́ kí n sọ̀rọ̀. Mo send
Ọ̀gbẹ́ni sọ ti tí ohun mi àbó tó ṣiṣẹ́.
Mo fẹ́ kẹ́ wò láti ìbẹ̀rẹ̀ dópin. Ìdí tí mo fi send ẹ̀ sí yín lélẹ́yìí, mo mọ̀ pé ojúlówó ọmọ ẹ̀yìn Sunday Igboho, Igboho ti tẹ́ lọ́wọ́ tèmi náà. Actually, gone are the days tí màá máa sọ fún yín pé ẹ bá wa bẹ̀ kó wá support wa. We don't need him anymore. Ó ti tẹ́ pẹ̀lú gbogbo advice àti sọ fún táwọn èèyàn dẹ̀ kí gbàjarè sí pé ó ṣe Onítìrí, ó purọ́ mọ́ ìyá yẹn pé ó fẹ́ fà ọ́ lé federal government lọ́wọ́, tí ó sì rí bẹ́ẹ̀, wá apologize sí. Níta tó ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé bí ìyá Onítìrí ṣe ń plan interim government, Sunday tó ti bẹ̀rẹ̀ sí ní pé àwọn èèyàn káàkiri láti discourage wọn ká má support wa. Só fẹ́ ká parun ni? Só fẹ́ ká kú sí ọwọ́ Fúlàní ni? Ebó ń ló lẹ́nu belebele ní gbogbo last year, òun bọ̀ sẹ́ẹ̀, òun bọ̀ wá lead mega rally. Ṣé a rí Sunday dòní? Gbogbo owó òmìnira tí wọ́n dá sí lọ́wọ́ pé fún security, sí ọwọ́ rẹ̀ kọ́ ló wà ní? Àfi bí ọ̀ àbílẹ̀rè kó fi wá sílẹ̀ náà. Ẹ wo gbogbo àṣírí rẹ̀ tó tú nìsín. Ṣé ẹni tó bá fẹ́ jìjàngbara, tó bá fẹ́ gba àwọn èèyàn rẹ̀ là, òun ló yẹ kó ní ojú kòkòrò owó? Ẹ wá lórí owó tí Sunday Arọ tó sọ nípa rẹ̀, tí Sunday láti gbọ́ yìí, àmọ́ ti àwọn ẹlòmíì. Kí ló mú àwọn omíyalé àǹkó tán fi decide láti lọ declare fún Tinubu? Bó lọ́mọ ogun, bó lọ́mọ ogun wẹ̀yẹn o, ó ti fi ojú kòkòrò, ojú kòkòrò, ìwà ìwọra, ìwọ̀bíà, ó ti fi rún ìkárí ara ẹ̀. Àti pé kí àwọn ọmọlẹ́yìn rẹ̀ Kóìkí àti Dára kán bọ́ síta, kán máa bú àwọn èèyàn, kán máa blackmail àwọn èèyàn ní orúkọ Ìgbòho, kán máa wá defend ẹ̀ blindly. Ebi jò ní tí Sunday Arọ tó jáde wá, Kóìkí lọ́kọ̀ gborí media lọ tó ní Sunday ọmọ nípa agbọ́n sí lọ sílé Tinubu, wọ́n set ẹ̀ up ni, wọ́n ń parọ́ mọ́ ni, wọ́n ń forúkọ ẹ̀ gbowó ni, kíníkíní nǹkan kan ni. Màá sọ ti Kóìkí náà fún láàárọ̀ yìí pé ìwọ kọ́ lọ́rọ̀ kan. Ṣé Ìgbòho ọ̀ lẹ́nu àbọ́jọ́mọdé tí òfin lè sọ̀rọ̀ fúnra rẹ̀ jáde wá tí ẹ̀ fagbó fáwọn àwọn èèyàn rẹ tó máa ń dẹ káàkiri sí àwọn èèyàn pé ẹ má bú anybody lórúkọ mi, ẹ fi mí lẹ̀, ẹ má gbèjà mi? Ò ní ṣe yẹn náà, kò ní ṣe yẹn. Ó jẹ́ kí orúkọ Ìgbòho, ó jẹ́ kó irritate àwọn èèyàn. Mo ti máa ń sọ̀rọ̀ yìí, gbogbo wàhálà tó dẹ̀ sí, he started very well. Ó ti gba èrè rẹ̀ o. Èrè rẹ̀ náà ní gbogbo owó 50 million àwọn tí wọ́n pa nílé rẹ̀ tí wọ́n fún kọ́dà sápò, gbogbo owó tí wọ́n lọ gbà lọ́wọ́ Aláàfin, gbogbo ẹ̀ ní Sunday Arọ sọ. $50,000 téèyàn Sunday náà fún send sí wọn tó dà sápò, tó láwọn ò fi rọkọ̀ mẹ́rin, owó kò méjì fún Sunday Arọ. Ó ti gba gbogbo èrè rẹ̀, kò níyì kankan mọ́. Tó bá nífẹ̀ẹ́ ara rẹ̀, tó bá dẹ̀ fẹ́ kí àwọn Yorùbá kan dáríjì tọkàntọkàn, kó sì ní orúkọ nínú ìwé ìtàn gẹ́gẹ́ bí akọni, nǹkan kan tó yẹ kó ṣe òun ni pé kó túbá, kó ṣe voice mail. Tí ò bá ṣe lè pe Onítìrí directly, kó ṣe voice note, kó dẹ̀ apologize. Ṣùgbọ́n àwọn dára náà ni ó máa sọ fún un pé ò nílò láti apologize fún nìkan. Àwọn yẹn ò fẹ́ràn rẹ̀, wọ́n fẹ́ bà tiẹ̀ jẹ́ ni, wọ́n fẹ́ bà tiẹ̀ jẹ́ ni. Tẹ́ bá lè fà létí, tẹ́ bá lè bá sọ̀rọ̀, èmi ò bẹ́ mọ́. We don't need him anymore because irú Ọlọ́run ni ò sí, irú èèyàn pọ̀ jaburata. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ làwọn wò pé ẹ ó ní láti cooperate, ah, nídìí ẹ̀. Tó bá dẹ̀ sọ pé rebellion lòun fẹ́ máa ṣe, kó tẹ̀síwájú. Tó wá sí kó fẹ́ sọ pé àní òun máa gbógun ti Onítìrí náà ni, òun ó dẹ̀ frustrate Yorùbá, àdẹ̀ ní rí ìtẹ́rìmù wa gbé wọlé, ká lè continue l'under Tinubu tí gbogbo wọn ń support, tí wọ́n ń fi ẹ̀mí ẹ̀yìn yòókù tá ń fẹ̀mí yẹn tàfàlà, kó tẹ̀síwájú. Òun nìyẹn, Ọlọ́run nìyẹn. God will judge everybody. Èmi ó tẹ́ lọ́wọ́ ọrú èmi yìí, mo ṣe fẹ́ràn rẹ̀ tó pẹ̀lú agídínú, àìnítẹríba, àìkóra ẹni níjàánu. Ìwà tí Onítìrí ń sọ̀rọ̀ sí kí àti bàbá tó
Ṣé yóò Onítìrí ló ní tẹríba?
Bá bàbá sí mọ́ gbogbo ọ̀rọ̀ tó Onítìrí sọ fún, gbogbo strategy tẹ ẹjọ́ sí, ẹjọ́ pa ẹjọ́ kún, wọ́n lọ mọ sọ fún bàbá Bánjí. Bàbá yẹn ló wá ń darí ayé ẹ̀ láìsọ ọmọ kékeré. Tí ó bá tẹ̀síwájú nínú rebellion yìí, tí wọ́n bá eré interim government yìí ṣètò, kó náà kó gbàgbé pé òun ò lè wọ Nàìjíríà mọ́. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ó gbàgbé ẹ̀.
Tinubu tẹ gbé síbẹ̀, rò pé Tinubu ló máa rule wa ni? Ta ló tiẹ̀ sọ fún yín gan pé wọ́n máa swear in Tinubu? May 29 ti fà á, sì ní oṣù 2 sí ẹ́. Mandate tó ṣe pé èsì stolen mandate. Tinubu gangan mọ̀ pé nǹkan lòun win nìyà. Mo ṣe máa ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, àwọn APC members wọ́n protest l'Abuja wípé àwọn èèyàn gbọ́dọ̀ congratulate Tinubu. How many world powers, how many world leaders ló ti send a congratulatory message sí Tinubu? They know that it was a stolen mandate. It was not a well-deserved victory. Eh? Ó jẹ́ nílé rò, ó jẹ́ nílé eégún, ó tún gba owó Yorùbá Nation, ń gbowó Yorùbá Nation ń.
Ní tí mo fẹ́ bi ìyá Onítìrí ni pé, ṣé political party ó ní group wọn ni, àbí lóòótọ́ lóòótọ́ ni wọ́n ń jìjàǹgbara fún ilẹ̀ Yorùbá? Bí mandate Tinubu bá jẹ́ stolen mandate, mi ò believe wípé àwa ló wá yẹ káwa dá sí láti sọ pé interim làwa fẹ́ gbé wọlé. We are less concerned about àwọn ni wọ́n ríra wọn, lọ́ dìbò fúnra wọn ni wọ́n lọ bára wọn jà, wọn ni wọ́n lọ ṣera wọn ń bá ní kí wọ́n fira wọn ṣe. We are less concerned, kò sí tó kàn àwa pẹ̀lú yẹn. But nítorí wípé ìtẹ̀yìn fẹ́ ṣe tẹ́lẹ̀ tí wọ́n náà wo lẹ lè fi gbé wọlé. Bí mo ṣe wà yìí, Yorùbá Nation, gbogbo ayé mọ̀ pé Bàbá Gbàgede mọ̀, actualization of Yorùbá Nation ló wà. Kí máa lọ fẹjú fẹgẹ̀ sídìí òṣèlú wọn pé rárá o, lágbájá ló wọlé tàbí kò sí tó kàn mí pẹ̀lú yẹn. And mark you, tẹ́ ẹ bá fẹ́ gbé interim government wọlé, ṣé interim government là ń jà fún ni àbí Yorùbá Nation? Nígbà tó ní Tinubu ò wọlé, fine, mo accept. Ṣùgbọ́n ṣé yìí ló wá kù láti wá lọ mú interim government wá? Ìjọ lóṣèlú. You are doing all this in order to proscribe Yorùbá Nation. Ẹ̀ẹ́dẹ̀ pé Yorùbá Nation síra yín, ìtẹ́ ń pè ní òmìnira 2022, ìtẹ́ ẹ̀ pera yín nìyẹn, ẹ̀ pera yín Yorùbá Nation. Orí òmìnira 2022 yìí nìkan ẹ̀ dúró lé. Tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ ṣe interim, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé group ti yín, ẹ̀yìn òmìnira 2022 lẹ́ni. Inú mi ti ẹ̀dùn àwọn nǹkan tó ń sọ yìí. Tí wọ́n bá play àwọn audio yìí fún àwọn DSS, inú mi dùn pé o ti sọ bẹ́ẹ̀ pé Ìgbòho wants to truncate the effort fún yín láti gbé omi, láti gbé interim wọlé. So DSS will now know that Ìgbòho knows nothing about your interim. Ẹ máa play kìíní yẹn lọ.
Òun gbà lọ́wọ́ Labour Party, òun gbà lọ́wọ́ PDP, òun gbà lọ́wọ́ APC. Àwa ní kẹ́yìn dá èèyàn wà bọ́ sínú igbó. Ẹ̀yin náà dẹ́kun ti swear oath of allegiance yín fún Sunday. Sunday lẹ wà loyal sí náà, ẹ̀ wà loyal sí Yorùbá Nation. So tí gbogbo yín náà fẹ́ set up Yorùbá Nation, tí gbogbo yín náà bá dẹ̀ fàdítì tẹ́ sọ pé loyalty yín tó Sunday ni, ọ̀dọ̀ Sunday náà lẹ ti máa gbèrè yín o. I have to be very very blunt, Alhaji. Ẹ mọ̀ pé mo fẹ́ràn yín gan. Mo dẹ̀ mọ̀ pé ẹ jẹ́ nìkan tó wà very very objective and reasonable. Ẹ máa ń listen sí mi dáadáa. But we need to tell ourselves the truth. Ọmọ Yorùbá jọ ní gbogbo wa. Ààrẹ ni tó gbé òótọ́ dání tó ń lead wa báyìí. Bàbá Akíntóyè, several times kọ́ ni bàbá ti bàbá ti ló ti founder ni bàbá ti commit a lot of blunder. Ẹbí mi lè iṣẹ́ wo ni bàbá ṣe láti jọ yìí? A kàn wá síta, a kàn máa fi ẹnu, a máa fi yaran sọ́gbẹ̀ fún wa. How many times náà wàá sọ fún wa last year pé kó tó di Christmas sí a máa ní Yorùbá Nation?
Bá mi
Sunday ọmọ mi pọ̀ sẹ́ẹ̀ kọ́dún tó parí.
Gbàǹpọ̀sẹ̀ ìwà arìndìn tó ń sọ̀rọ̀ yìí, iṣẹ́ wo ni Onídìrí yín ti ṣe fún yín látijọ́ tó ti ń pariwo? Ó declare lójú oorun, ó occupy lórí omi, ó tún ṣe kí ló tún ṣe lórí afẹ́fẹ́. Iṣẹ́ wo nìyá yín Onídìrí ti ṣe látijọ́ tẹ́ ẹ ti débẹ̀ tẹ́ ẹ ti ń pariwo since November tó ti bẹ̀rẹ̀ factional group títí ẹ̀? Tell me her achievement. Tell me what she has achieved so far. Tó ní bàbá Bánjí Akíntóyè ò ṣe ẹni tí iṣẹ́ wo ló ti ṣe látijọ́ tó ti débẹ̀, tí kì í bá ṣe pé yà yín tó padà wá da gbogbo ẹ̀rù ṣe bóun náà acknowledge wọn? Máa máa play video yẹn every day, ibi tó ti acknowledge pé bàbá Bánjí ṣiṣẹ́. Now you people are now saying the man is no more working. Ṣe rí pé lẹ́nu mẹ́jọ nìyí, oníkótókòtó nìyí, bíi tẹnìkan presenter kan awí kótókòtó ẹ̀ yàtọ̀ sí ìkan náà jọ nìyí. Máa bá ń bá bọ̀.
Ní Àní Yorùbá Nation ti wá. Onítìrí tó wá ṣe declaration so that election Nàìjíríà ò fi ní bá wa, election Nàìjíríà ò ní ká wa mọ́. Onítìrí tó ṣe declaration, bàbá tó jáde ó debunk ẹ̀.
Can you show me the proof fún declaration Onítìrí? Can you show me the proof níbi tí Onítìrí ti ṣe declaration? Ṣé lójú oorun, spiritual declaration? Àwọn wo ló ṣe fún? Ta ló wà ń bẹ? Àwọn wo ló jókòó? Conference wo ló jókòó sí tó ti ṣe? Where is the visual recordings pé mo èmi kíní kan kíní kan, èmi Onítìrí Abíọ́lá, I hereby declare Yorùbá Nation? Ẹ sọ fún just one video, bring it out láti fi ṣòfò mi wípé ibi tó ti ṣe declaration yẹn rè. Tí kì bá ṣe pẹ́jẹ̀ ti ta sí yín lọ́pọlọ. Carry on, má bá play ẹ lọ.
Ebi bàbá tó tún jáde yìí ló sọ pé ọ̀rọ̀ Yorùbá Nation kì í sọ̀rọ̀ sí ó máa tó 13 years. That same bàbá ló ń congratulate Tinubu. Ó ti confirm fún wa ni pé bàbá gba owó iṣẹ́, owó iṣẹ́ ló sì ń ṣe, ó dẹ̀ ń lu ẹ̀yìn. Nígbà bá tún yá, wọ́n tún ní ẹ bóde, ẹ lọ sí mega rally. For how long lẹ fi máa sí mega rally? Gbogbo mega rally tẹ́sí, ta ni ò tí wà aware of Yorùbá Nation? When are you going to take action? Kí ni fẹ́ mega rally tẹ́sí láti jẹ́ kí ló ti dà? Àti mega rally lẹ́kọ̀ọ́ lálákọ̀ọ́kọ́, wọ́n pa ọmọ ọlọ́mọ tó ń tajà níwájú ṣọ́ọ̀bù ìyá rẹ̀. Ẹ́ kí ni bàbá Akíntóyè ṣe sí Adéorí Ọ̀kín, àbí kí lorúkọ ọmọ Èkìtì tí wọ́n tún pa ní January? Kí ni bàbá Akíntóyè ṣe sí? Àbí kí bàbá máa debunk kalẹ̀ káàkiri? Mi bàbá yìí náà dẹ̀ ti gbọ́ voice note bàbá Adéníran tí wọ́n ṣe pẹ̀lú one pastor Dẹ́dìran, níbi tí wọ́n ti sọ nípa bí bàbá Akíntóyè bó ṣe ń gbogbo owó tà ń dá, bó ṣe ń fi owó wa, ó fi ń ra màálù dúdú, àgbò dúdú, pẹ́pẹ́yẹ dúdú tó ń jó ògùn káàkiri. Mo mọ̀ pé ètò ògùn rẹ̀ ló ti mú Sunday. Ìyá Kogi náà sì sọ̀rọ̀ jáde, ó ní Tinubu ti sọ pé òun ti fi Sunday sínú àgò. Mo rò àwa tí a connect dot yẹn papọ̀ pé àgò tí Tinubu fi Sunday sí ní àgò bàbá Akíntóyè, torí bàbá Akíntóyè, Tinubu ló ń ṣiṣẹ́ fún. Èmi fẹ́ kẹ́ wise up ní o. Tó wáyé sí pé ẹ sì mọ tẹ̀lé náà lẹ́yìn gọ́gọ́gọ́gọ́gọ́ ní, no problem. Interim government ló fẹ́ délẹ̀ yìí, ẹni bá dá sí orúkọ wọn wà náà tán. Àwọn tán bá sì takò wá náà, orúkọ wọn wà náà tán. Àwọn tán sì yẹ kán assist wa tán káwọ́ gbéra, àwọn ọmọ Ọlọ́run, no problem. We are not begging anybody again, and whatever we do, we are doing it for our nation, we are doing it for ourselves. Mo mọ ọ̀pọ̀ ọgbà tó ṣe pé torútorú ni mo bá wọn strategize lórí constitution wa. A mọ̀ ṣiṣẹ́, a ṣe gbogbo, a ṣe wàhálà, àwa kan ò gbórí jáde, and we don't need to be known. And I have not collected any kobo from Yorùbá Nation, and I don't want to. Mi ò tiẹ̀, mi ò fẹ́ position, mi ò fẹ́ kankan. Kí n ṣiṣẹ́ sílẹ̀ bàbá mi ni. I'm not looking for anything. Think of billions of naira tó ti rogún sọ́dọ̀ Sunday. Èló ló fún ẹ̀yin bẹ̀? Ẹ̀yin tẹ̀ ń sunú gbó, ẹ̀yin tẹ̀ ń chase Fúlàní káàkiri, tó ń fẹ̀yìn erúgbó káàkiri. Alájì, mi fẹ́ràn yín o. Gbogbo wàhálà tí ẹ sì ti ṣe, Ọlọ́run ló já tí ó já sásán bẹ́ẹ̀. Ibi tí ò sí ní já sásán ni pé kí gbogbo yín jáde wá, kẹ́ wá support ìyá tó fẹ́ gbé interim wa jáde. Tí Sunday pẹ̀lú call burúkú tó tún make káàkiri, tí wọ́n bá ilé frustrate àwọn èèyàn, tí wọ́n bá rí interim yẹn gbé jáde, ẹ ti mọ̀ pé adìẹ tó ń sun sísá sùn, sàárè ara rẹ̀ ló ń bàjẹ́ o. Torí tá a bá gba òmìnira wa, ó máa rọrùn fún Sunday láti wọ Yorùbá land o.
Níbo lẹ ti fẹ́ gbòmìnira?
Bẹ́ẹ̀ ni, ọmọ Àti lè lọ́mọ burúkú bẹ́ẹ̀ kò bàjẹ́.
Bọ́n ṣe gbòmìnira nìyẹn.
Ṣùgbọ́n tá a bá gba Yorùbá land, house arrest tó wà yẹn, ibẹ̀ náà ni wọ́n máa wà, kò ní lè lọ sí anywhere. Kó mọ̀ rò pé nígbà tí Tinubu bá débẹ̀, àwọn Fúlàní tán jẹ́ director Tinubu, wọn ní ìgbàláyè kó dáríjì Sunday náà.
Hello gbogbo ilé, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, mo kí gbogbo wa.
No, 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 no. No, no, no. Yàrá ẹ̀kọ́.
Ṣe sọ. Mr. Ṣẹ́gun, bàbá wa Adéẹ̀kẹ́, Pray for God, ẹ kú iṣẹ́ náà.
Ṣé bẹ̀rẹ̀ nìyẹn?
Èmi náà kàn jókòó máa ń gbádùn ètò lọ wẹ́rẹ́wẹ́rẹ́ ni. Ẹ kú iṣẹ́ náà. Sorry. Mo fẹ́ padà sí àárín kan, mo fẹ́ jẹ́ káwọn ọmọ Yorùbá fẹ́ sọ kankan fún wọn tí ò yá àwọn èèyàn nípa ìrìn àjò yìí. Wọ́n sì pẹ́ jẹ́ nípa ìrìn àjò yìí. Níbi tá a bá dé sìn, mo fẹ́ sọ ọ̀rọ̀ kan fún yín. Ṣé ní gbogbo wíwí tí wọ́n sọ pé wọ́n ṣe, wọ́n fẹ́ ṣe tó ń pariwo káàkiri ń sìn? Ẹ jẹ́ sọ ọkàn, a ti gbalẹ̀ Yorùbá. Kíní màmá Onítìrí, ó ti so wọ́n mọ́ kọ́nà. Ó ti so Nàìjíríà mọ́ kọ́nà. Agbára ti wà lọ́wọ́ ọmọ Yorùbá. Àwọn bàbá yìí náà fẹ́ lò náà fẹ́ fi bàjẹ́. Wọn ò dé, wọ́n mọ̀ pé kò ń ṣe kan tó lè bàjẹ́ ní Ọlọ́run ni. So ẹ má gbogbo ariwo tó ń pa, ẹ má wò bẹ́ẹ̀, kò dífá, ẹ fún wọn lẹ̀.
Wọ́n ṣe máa rántí títí títí tí délẹ̀ Yorùbá nìyẹn. Ìjọba tí ìjọba àdìlẹ́ máa fi wọlé, wọ́n ṣe máa rántí ni. Ẹ má lè sìn sí wọn. Ibi táwọn olùkọ́ ká máa tó lọ, ṣáàjì ká máa lọ díẹ̀díẹ̀. Ìjọba àdìlẹ́ kò ní pẹ́ wọlé pẹ̀lú àṣẹ Ọlọ́run. Then mo fẹ́ sọ̀rọ̀ nípa ibi tí bàbá wa ti sọ̀rọ̀ nípa àwọn ọlọ́pàá. Mo fẹ́ lo ohun bàbá wa Ṣẹ́gun díẹ̀ because àwọn ọlọ́pàá wa, gbogbo forces mo sọ, both military and I mean both navy, air force or immigration, custom, whatever they are, gbogbo wọn nílẹ̀ Yorùbá, ẹ̀tọ́ yín ni, ẹ̀tọ́ yín ni. But mo bí àwọn bíi mélòó kan sọ̀rọ̀ nínú yín, wọ́n á rí i pé wọ́n nílòmíì nínú yín, Ọbásanjọ́ ló bá sign kan tó lè mú wọnú NDA. So loyalty lẹ ní, so loyalty yẹn ló ń pa yín kú lẹ́ẹ̀ fi mọ̀ ẹ̀tọ́ yín. Ṣérú lẹ́yìn fẹ́ ṣe kú ni tẹ́ pé inú àmì tẹ wà bí ẹrú náà lẹ ṣe wà ń bẹ̀. Tó bá ti ní ìdìbò tó ti fẹ́ lọ waste èèyàn, ẹ̀yin náà máa ti síwájú bẹ̀. The same thing, ẹ̀yin ọlọ́pàá yìí, wọ́n á mú yín kẹ́ lọ́ máa bá ọ̀ràn yín, kẹ́yìn máa lọ pa àwọn ọ̀ràn, kẹ́ máa lọ mú àwọn tó ń fẹ́ yan yín kúrò nínú ìgbèkùn bí bàbá wa Ṣẹ́gun ṣe sọ. Ṣé ẹ kú rí bẹ́ẹ̀? Mo fẹ́ kẹ́ ẹ rò wò dáadáa. But èmi máa fún yín ní ìkìlọ̀ kan, máa fún gbogbo ọlọ́pàá tàmì ní ìkìlọ̀ kan. Ìkìlọ̀ tó dẹ̀ fẹ́ sọ lélẹ́yìí ojú pé tí àwọn ọmọ ìjọba Yorùbá bá bọ̀ ta, ẹ má fọwọ́ kàn wọ́n. Tẹ́ ẹ bá ní dá sí, ẹ má dá sí o. Tí ẹ bá ní dá sí, ẹ má dá sí. Tí ẹ bá ní dá sí, ẹ má dá sí. Tó bá rán yín níṣẹ́ ẹrú, ẹ fi tọmọ jẹ o. Tó bá rán yín níṣẹ́ ẹrú, ẹ fi tọmọ jẹ. Especially ẹ̀yin ọlọ́pàá, tó bá rán yín níṣẹ́ ẹrú, ẹ fi tọmọ jẹ. Ilẹ̀ Yorùbá ti dúró, ìjọba Yorùbá dẹ̀ máa wọlé. Adélé ìjọba Yorùbá máa wọlé. Because gbogbo right yín tẹ́ ẹ̀ mọ̀ yẹn, tẹ́ ẹ̀ mọ̀ pé right yín ni pé kẹ́ máa defend ìran tí yín tó wà nínú constitution, international constitution, pé ìran yín ẹ̀ lè kọjú ìjà sí ìran tí yín. All the forces, both navy, army, air force, all of you pátápátá, tí ń tẹ̀lé lè wádìí ni. Mo kàn fẹ́ bẹ̀ yín, mò ń rọ̀ yín ni. Ẹ̀yin ọlọ́pàá ilẹ̀ Yorùbá tó jẹ́ ẹ̀yin ọmọ Yorùbá àtàmì, tí ìjọba Yorùbá bá jáde, tí adelé bá bọ́ta, ẹ má kọjú ìjà kọ ọmọ Yorùbá o. Ẹ má kọjú ìjà kọ ọmọ Yorùbá o. Àwọn tó ń lò yìí, tẹ́yìn ń lò tẹ́lẹ̀ fi kọjú ìjà jọ ọmọ Yorùbá yìí, gbogbo ń plan lábẹ́lẹ̀ tá a ti yóò sógbọ́ yìí, kò ní pé yín o. Àwọn tó rọ yín, tó ń lò yín, ilé ayé wọn ò dàbí ilé ayé tí yín o. Ọmọ wọn ò sí nílẹ̀ yẹn o, tó fẹ́ lò yín, waste yín dànù yìí o. Owó èsì lọ́lọ́ máa ṣe gbogbo yín o. Ilẹ̀ Yorùbá máa gbé gbogbo yín mì ni o. Gbogbo ẹ̀yin alábọ̀dé tó jẹ́ ọmọ Yorùbá, tó wà nínú army, tó wà nínú navy, tó wà nínú air force, tó wà nínú ọlọ́pàá, tó wà nínú immigration, tó wà nínú custom, tó bá jẹ́ alábọ̀dé, ilẹ̀ Yorùbá máa bí o. Ìgbẹ́nu máa ní pé ẹ ọmọ wa ni ó tọ́lẹ̀ ń gbọ́ sí o. Ẹ má dá sí i. Kẹyà dúró jẹ́jẹ́ yín, ó péjú kẹ wá da ọmọ Yorùbá láàmú tó máa gbé ìjọba wọn dé. Èyí náà máa ń lò tó máa ní ọmọ náà lànà síná. À ń fún yín ní wọ́n ní wẹ́rẹ́wẹ́rẹ́ sí i. À ń fún yín ní wọ́n ní wẹ́rẹ́wẹ́rẹ́. Ìyàwó ẹ̀ ń sọ ẹni tí ò bá láyà, gbogbo pọ́nà mọ́yàn kan yẹn, ẹni kò yẹ kó wáyé mọ́. Àti gbàdí àti tẹ́ bá ní ẹgbẹ́ sára ọmọ Yorùbá tó bá da ẹjọ́ ẹ̀ nà gbàdí, because àbọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí. Tó bá jẹ́ Fúlàní ni, Fúlàní pa ọlọ́pàá kan ṣé lánàá àbíjẹta, kò sí nǹkan tó ń ṣe sí o. Tó bá jẹ́ ọmọ Yorùbá ni, ó ti rógò bẹ̀rẹ̀ ní ẹwà tẹ́lẹ̀ ní ọlọ́pàá Yorùbá lẹ́yìn. Fúlàní á ṣe kan gbé ọmọ Yorùbá tẹ̀ àtẹ ìmú ẹ̀ máa mú wọn kiri. Yẹn mo fẹ́ kẹ́ ṣọ́ra. The same thing náà, ẹ wo bá Fúlàní bá ṣe kóra wọn bọ́ta ní gbogbo títí kálọ́mọ Yorùbá ló bọ́ta ń ṣe ordinary ọkùnfà lẹ́ṣẹ̀ ẹ lọ́ mú wọn. Fúlàní ló kún ta kún títí yìí ṣe ẹ sọ̀rọ̀. Fúlàní wọn gbébọn káàkiri, ẹ sọ̀rọ̀. O tẹ́ ọmọ Yorùbá ordinary sticker dání, ẹ mú ẹ lọ arrest ẹ. Èyí ọlọ́pàá tí wàá dẹ̀ náà lò. Ẹ ṣọ́ra yín o. Ibi tá à ń lọ sójú ọlọ́mọ òtó ni o. Ibi tá à ń lọ sójú ọlọ́mọ òtó ni. Gbogbo ẹ̀ tó ń rán níṣẹ́ irú yẹn tẹ́ ẹ̀ fi tọmọ jẹ, ẹ jẹ́ kó rí yín pé ibi tá à ń lọ òtó ni. Gbogbo ẹ̀yin forces tẹ́ wà ní ẹ̀ armed forces anywhere tẹ́ bá wà, ẹ ṣọ́ra yín, àdínyín lọ́wọ́.
Tó bá ti fẹ́ tán kó jẹ́ ń gbọ́.
Nígbà tó ń ṣe election, tó ń Tinubu ń campaign, Obi ń campaign, Àtíkù campaign, ẹ lè rí Yorùbá Nation kọ́ lọ dí wọn lọ́wọ́ o. Wọ́n bá lẹ sticker wọn, abẹ́rẹ́ sticker wọn, ẹ má mú wọn o. Wọ́n bá kàn yín láwọn kàn yín gbé nìyẹn o. Ẹ má dà wọn láàmú o. Wọn dà yín láàmú pàtẹ́ ṣe politics yìí o, wọn dà yín láàmú o. Wọ́n bá pín sticker wọn tó ń polówó ṣẹ́ nítorí ẹ má fọwọ́ kàn wọn o. Orí ilẹ̀ wọn náà wà o. Orí ilẹ̀ Yorùbá náà wà o. Tẹ́ Yorùbá mọ àwọn ọmọ o. Kò tó bá dé ju ẹ̀ tán, kó má dà pé kí ló dé, kí ló ṣẹlẹ̀, kò ní sí yẹn o. Tó yẹn gbogbo ẹ̀yin tẹ́ wọ́n á fọ́ ọmọ Yorùbá, mo fọ́ náà bẹ́yìn ni. Ẹjẹ́ àkọ́gbọ́n orí ṣe, ẹ̀fọ́gbọ́n orí ṣe, ìran yín náà, àwọn nítorí tí náà máa fi jàjà yìí o. Kò ṣe pọ́n nìkan jà fún àpárá àti ẹnìkan o. Wọ́n tún fẹ́ yọ yín kúrò nínú oko ẹrú tí àwọn tó ń fi yín síṣẹ́ tó ń kó yín sínú ẹ̀. Tó gbẹmú wọn Ọbásanjọ́ náà ọmọ ẹ̀ láàmì, gbogbo àwọn ọmọ ẹ̀, gbogbo àwọn lọ́yà tẹ̀ ló kún láàmì. Bóyá ní náà lẹ́yìn gbogbo yóò fi bọ́ ara tẹ̀ fi nǹkan tó tẹ̀ ń ṣe. The same thing náà, Tinubu náà kánkọ́sì tẹ̀ náà nínú àmì. Ṣẹ́rú ẹ̀ máa ṣe kú ni? Ẹ fẹ́ ní freedom láyé yín ni. Ẹ̀yin máa sìyàn tẹ́ máa fi kú ni, tẹ́ máa fi wọlé pension. Bẹ́ẹ̀ náà àtàwọn lè tó wà pension gan sọ èmi à ń sọ̀rọ̀ báyìí, ẹ kàn rí pé bàbá àwọn èèyàn wọn lélẹ́yìí. Tó jẹ́ àwọn retire army gbogbo wọn yìí. Ẹ bá mi sọ̀rọ̀ báyìí, máa gba kí ló ń ṣe bàbá yìí? Lórí èlò. Pension tó lè jẹ, tó lè travel kó lọ treat rẹ̀. Fẹ́ kúrò lóko ẹrú, ẹ̀ á fẹ́ máa dínà ọmọ Yorùbá. Ẹ bá dánwò lélẹ́yìí, ayé ọjọ́ ẹ̀ náà pé Yorùbá máa gbẹ́nu á máa wò yín o. Ó ti kọjá sí o. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lẹ́kọ̀ọ́ àti ní àjò, mo fọ́nà bẹ̀yìn, ẹ dúró tìkanra tìkanra. Ẹ dúró tìkanra tìkanra. Ìjọba àdílé Yorùbá ó máa wọlé. Ó máa wọlé. Bí bàbá ṣe sọ tẹ́lẹ̀, èrò púpọ̀ kan ló ń gbà lù. Òun ló ṣe fẹ́ sọ̀rọ̀ èrò púpọ̀ mọ́ sí. Èrò púpọ̀ kan ló ń gbà lù. Pé àwọn tó bá dúró déédéé, òun ló fẹ́ la fẹ́ kún rìnrìn àjò yìí pẹ̀lú wa. Àwọn tó bá dúró déédéé ni. Àwọn tó bá dúró déédéé la fẹ́ kún rìnrìn àjò yìí. Ẹ̀gbọ́n tó bá fẹ́ dúró déédéé, yes, ẹ bọ́ síta. Ìwọ tó bá mọ̀ pé ológun arìnyà má bọ́ ta. Jókòó sílé. Ìjọba Yorùbá bọ́ta, tó bá bọ́ta, wọ́n á pè bọ́ta. Because a ti gbọ́ wuyewuye tó ń ṣe lábẹ́lẹ̀. Ọmọ náà tẹ fẹ́ rán sínú yẹn á bu yín lọ́wọ́. Pẹ̀lú àṣẹ Ọlọ́run ni. Kò sálálẹ̀ Yorùbá ló máa dìde fúnra Yorùbá. Lọ́nà dẹ̀ ṣe wà lẹ́yìn wọn náà lọ́nà ṣe máa dúró tì wọ́n títí tí wọ́n fi gba ayé, tó máa fi lé gbogbo ẹ̀yin onídọ̀tí kúrò. Ẹ tún pè mọ́ ẹlẹ́ẹ̀kejì pọ̀ pé ẹ bẹ ṣe fẹ́ jagbà, bẹ ṣe fẹ́ tún máa padà ṣe ayé òṣì tẹ́ ẹ̀ ṣe ní Nàìjíríà, tó fẹ́ máa kọ̀ntínú lẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ náà la tún gbọ́. Tó yẹ kàn tọ́ra yín ni. Gbogbo ẹ̀yin tó ń tàn tẹ́ ń pa lórí social media tó ń tàn pé ẹ kíní kan kíní kan mọ́ra wọn, ẹ̀ ń tọ́ra yín ni o. Wọ́n kàn ń lò yín, ayé yín dẹ̀ ń bàjẹ́, ayé yín ń bàjẹ́ lójoojúmọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń takò ìrìn àjò Yorùbá ẹ̀, bàbá Akíntóyè takò, Sunday takò, gbogbo ẹ̀yin mídíà náà, ẹ̀yin olórí burúkú amáṣàfà tẹ́ lórí gbogbo iná tún tà tẹ́ pé ilé ayé ilẹ̀ ti bàjẹ́ yẹn ṣá. Ilé ayé ilẹ̀ bàjẹ́ because àkọ́kọ́ tó bá jẹ́ lórí irọ́, tó bá jẹ́ lórí irọ́ láyé yóò ní bàjẹ́. La dúró pé kí ilẹ̀ Yorùbá dúró. Ẹ̀yin mọ̀ ẹ̀pẹ́ lẹ́tàn lẹ́yìn ẹ̀ ń tàn wọ́n sínú oko ẹrú. Torí bàbá tó ti fẹ́ kú tán táyẹ̀ ti bàjẹ́, tó rí nǹkan rẹ̀ kan ṣe nílẹ̀ Yorùbá. Ìjọ tó ti délẹ̀ Yorùbá báyìí ní ilẹ̀ Yorùbá ti bàjẹ́ ní Tinubu tí o gbé ń pariwo yìí. Ẹ wá fẹ́ fi torí èèyàn kan táyẹ̀ ti bàjẹ́, ẹ fẹ́ fi ba gbogbo ọ̀nà Yorùbá jẹ́ àtàwọn ọmọ òfò àdánù tó gbọ́n tán kóra wọn jọ. Tí kò sẹ́ni tó lè sọ̀rọ̀ ní gbogbo wọn. Wọ́n bẹ̀ yìí kọ́ máa bẹ́ẹ̀ nìkan kankan ni wọ́n mọ́. Ọlọ́run ló ń rìn kó ṣe èèyàn. Kí ló ń bẹ̀ wọ́n fún? Nígbà tẹ́ ẹ̀yin wèrè tẹ́ ń kún tó ń kóra ẹ̀yìn mídíà àdánù tẹ́ ń pariwo tẹ́ ń fẹ̀ fún kẹta máa ń pín VN òṣìṣẹ́ yẹn. Ṣé ẹ̀yin ò lọ́pọlọ ni àbí orí ti yòrò? Ṣé bẹ́ẹ̀ sọ pé bàbá yín ó ń ṣe Yorùbá Nation ni? Kó gbé nǹkan kó máa ṣe tiẹ̀ lọ́nà. Kí ni kò gbúdọ̀ lè lẹ́kan láwo náà? Ẹ máa ṣe tí yín lọ, á pàdé wájú. Ẹ̀mí wa la ti ń sọ gbogbo yẹn. Mo gbàdé pé ẹ̀ mẹ́pẹ́ irọ́ lẹ gbé dání ẹ̀ ní ọ̀kan. Ó lè jìbìtì ní gbogbo yín ọjà. Òun náà ṣe ń kó ogun dìde ń sìn. Wọ́n ti mọ ẹ jẹ́ sọ fún yín àyẹ̀mọ Yorùbá. A ti gbálẹ̀ Yorùbá, òun ṣe tẹnu. Eléyìí ṣe wọ́n ní wọ́n pé àbí kíní kan kù díẹ̀, nǹkan kò kú díẹ̀, a ti gbà pátápátá. Òun lẹ́rí àkóró tó ń já sí, òun ni àkóró tí gbogbo tó ń ṣe káàkiri sí. Wọ́n ti wá fún wọn lọ́rùn pé à Wọ́n máa ti lọ, wọ́n máa rí kíní kan ṣe, òun náà tún ṣe ń fún wọn lọ́rùn pé àìwá kan ṣe sí o, ẹ̀dá wo ẹ̀ṣà gbogbo ẹ̀bọ̀ kò ṣeé dà wó. Ìrìn Ọlọ́run ni, ìrìn Ọlọ́run ni, kò ṣeé dà wó. Òun yẹn ní pé ẹwà tí wọ́n ti ń sàn láti dàwó, Ọlọ́run ò dáwó lẹ́nu ẹ̀kọ́. Ọlọ́run ló ní, Ọlọ́run ló rìnrìn àjò yìí. Ìyá tọ́lọ́run dẹ̀ gbé fún. Mo dẹ̀ fẹ́ sọ gbogbo àwọn tájọ́ ń rìnrìn àjò yìí, mo fẹ́ ṣàṣírí kan fún yín. Ṣé rí ẹni tọ́lọ́run bá gbé ìrìn àjò lé lọ́wọ́, ẹ̀yin wèrè tẹ́ join movement yìí, tẹ́ máa ní ẹ̀ láì dí àwèrè òfò kan, ẹ má gbé àìdí àwèrè yẹn wá wájú mi mọ́ o. Àbí kẹ́ má gbé àìdí àwèrè yìí kẹ́ máa parọ́ káàkiri social media pé láì dí àbáyé ẹ máa kó lẹ lọ́n print gbogbo yín, gbogbo set yẹn pọ̀ báyẹn náà, oríṣiríṣi àìdí àlẹ́ máa ń kó wá bẹ́ẹ̀ láì dí à. Nígbà tẹ́ mọ̀ pé láì dí à, ẹ ṣe bẹ̀rẹ̀ tẹ́lẹ̀. Ó ṣe wá jẹ́ nǹkan tí ẹni tọ́lọ́ ń gbélé lọ́wọ́ ẹ̀ orí àìdí àtẹ̀lẹ́ náà fẹ́ ní láì dí àlè lórí kílẹ̀ mọ̀ ẹni tọ́lọ́ ò gbé fún. Báwo lẹ ṣe fẹ́ mọ̀? Because òun ló ń ṣe many people máa ẹrẹ́ lòmíì wọ́n bá tẹ̀sí ẹ, ó yẹ kán ṣe báyìí ni, báyìí ni ẹ kán ṣe ṣe kí ni ókè nígbà tó mọ̀ bó ókè lọ ṣe, nígbà tó ti mọ̀ pé bó yẹ kán ṣe ṣe lè ókè lọ ṣe, fi ẹni yìí lẹ̀, fi àwa ti Yorùbá Nation yìí lẹ̀ lọ ṣe nígbà tó ti mọ̀ bó ṣe ń ṣe.
Yà wọ́n lẹ̀. Àwọn tí wọ́n ti kó sínú àgò lẹ́gbọ́ tí wọ́n ń sọ̀rọ̀ yẹn. Ohun tí gbogbo wọn dẹ̀ ń tẹnu mọ́ ó ní pé ìjọba adelé ó máa tó wáyé. And I'm putting it straight to you wípé wọ́n fẹ́ jáde before May 29. Tẹ́yìn DSS tabarẹ́ tó ń wò mí nú yín. Torí ẹ̀ mo ṣe mọ̀ọ́mọ̀ play ohun wọn dáadáa kẹ́ ẹ lè mú àwọn wo ni wọ́n wà nídìí àwọn ọ̀rọ̀ yìí. I for one, I'm a peace loving person. Ìgbòho ọjọ́ tó ti wà níbi tó wà kò instruct ẹnikẹ́ni pé ẹ lọ da Nàìjíríà rú rárá o. Ìtàwọn eléyìí fẹ́ ṣe, ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé yìí, they are on their own. Torí ẹ ti ń gbọ́ tó ti sọ pé police state ọlọ́pàá kan bá wá ìgbà tí kinní kan làwọn máa ṣe, gbogbo ẹ̀ ni wọ́n ti plan nílẹ̀. You can see them tomorrow to start terrorizing Nigerians. Mo tún sọ straight pé àwa Yorùbá, àwa tá a dúró ti bàbá Bánjí Akíntóyè àti Sunday Igboho, we know nothing about it. Ẹ inú mo mọ̀ọ́mọ̀ play àwọn audios yìí should in case tó bá lọ jẹ́ pé a máa rí DSS tó máa play ẹ̀ fún, kí wọ́n lè rí i pé kódà Sunday Igboho gan wọ́n tún takù ẹ̀ nínú audio wọn, because àwa tá a sọ̀rọ̀ in favour of him, ta ní sympathy fún, they saw us as ẹni tó jẹ́ stumbling block fáwọn láti lọ implement interim wọn tó fẹ́ ṣe. And we know it pé as soon as tó bá bẹ̀rẹ̀ wàhálà interim wọn yìí, Nigerian government is going to proscribe us, proscribe them, not us, because we are peace loving people. Ọ̀nà tí àwọn bàbá yẹn bẹ̀rẹ̀ sí nígbà ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ làwa nígbàgbọ́ sí. Àwọn ò gbàgbọ́ pé kéèyàn gbọ̀nà ẹ̀bùrú kó fi dàlúrú, kó fi bàlú jẹ́. Àwọn ò sínú ẹ̀ o. Lémi o, ìmọ̀ kankan pa ẹ̀. So tó bá di ọ̀la tí wọ́n bá bẹ̀rẹ̀ movement wọn, kọ́ má sọ pé gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ pa kínní yẹn, ẹ lọ ṣà wọn. Don't come for me. Àṣà Lady K ani DSS, don't come for me o. Then ẹ máa jẹ́ ká máa ṣe àwọn videos tá à ń ṣe yìí. Ọdún ó ń bà wọ́n, ọlọ́wọ́n bá mọ̀. Resultant effect lẹ́rí tí wọ́n ń ṣe yìí. Ìkanra tó ń kanra yìí torí pé n tà ń sọ ń ká wọn lára, ó bà wọ́n ni. Ọ̀sẹ̀ yìí throughout, ọ̀sẹ̀ tó tán ó máa tán lọ́la, ọ̀sẹ̀ míì, ọ̀sẹ̀ kan tán lénìí, láti Monday lọ, Monday tó lọ yìí, ọ̀rọ̀ wọn mo fi ṣe throughout, torí wípé I saw it that they are treading dangerous path of which can affect me and affect others tó sọ̀rọ̀ lọ́la. Kì í ṣe ṣeréṣeré ni wọ́n mí ní interim government wọn tó fẹ́ ṣe o. Dúpẹ́ Onítìrí ti sọ fún wọn pé the next line of action nìyẹn, they should all go out. Kódà ó ti appoint ẹni máa wà nípò kọ̀ọ̀kan, wọn ló ti pín tán pàápàá. The worst part ni pé ìjà tí ń ṣẹlẹ̀ láàárín wọn torí pé kò fáwọn kan nípò, ó fáwọn kan nípò, ipò lé bàbá ẹ̀.
Ipò country tóun dálẹ̀, Federal Republic of Dúpẹ́ Onítìrí country, ó ti fáwọn governors, àwọn tó fẹ́ jẹ governors. Black Lion ló fẹ́ lé Dàpọ̀ kúrò ní Abẹ́òkúta ń sìn lógùn State. Títọ̀sùn ti ń kìlọ̀ sí pé Kádélékè máa kẹ́rù ẹ̀, òun bọ̀. I don't know why people cannot sit down and think their brain. I don't know why people cannot sit down and even weigh it in tẹ̀sán lẹ́nu kẹ́ ẹ bíra yín pé under the sun in this country, is it possible? Àwọn èèyàn tí yín gọ̀gọ̀, ẹ̀yin náà dẹ̀ ń tẹ̀lé wọn blindly. Máa yà mọ̀ stop lórí ọ̀rọ̀ Yorùbá Nation ni. Instead kí n tẹ̀lé Dúpẹ́ Onítìrí, torí pé mo mọ̀ pé ẹnu kú ló ń ti àwọn èèyàn lọ. Wọ́n halẹ̀ sí pé police should not come for us, army should not come for us, torí pé ẹ ti mọ̀ pé ntẹ́ ẹ gbé dání lóòótọ́ lóòótọ́, police can come for you and army can come for you. Yorùbá ní ọjọ́ kan ló ní oògùn, orí ló ní ọjọ́ gbogbo. Àbí oògùn ló lọ́jọ́ kan pọ̀jù ni Yorùbá dẹ̀ máa ń sọ ni. Wọ́n á lóògùn ló lọ́jọ́ kan pọ̀jù, orí ló lọ́jọ́ gbogbo. Oògùn tẹ́yìn gbójúlé yẹn, tẹ́ fi rò pé nígbà tẹ́ bá gbé ìtẹ̀rímù yín dé, kò sí tọ́lọ́pàá lè ṣe fún yín torí pé gbójú lóògùn. Ṣẹ́yìn ò mọ̀ pé ewé a máa sunkún ni? Ẹ tí ì rírí níbi tí ìbọn òyìnbó gbájínátù tó bá dún gbàwù lára yín, tí gbogbo ń tẹ́ gbójúlé máa domi lẹ́sẹ̀kẹsẹ̀ lára yín. Ẹ tí ì gbọ́ rí. Ẹ à ń retí yín kẹ́ máa bọ̀. Ẹ ṣàjọ torí Ọlọ́run, bẹ́ẹ̀ bá ń bọ̀, ẹ ṣàgbé identity dání pé àwa tẹ́ ẹ rí yìí o, àwa ẹ̀yin òmìnira 2022 ni o, òmìnira 2022. Kẹ́ẹ̀dẹ̀ kọ́ síbẹ̀ pé not the followers of Sunday Igboho and Banji Akintoye. Ẹ jọ̀ọ́, ẹ kọ́ sínú emblem yín, torí ìgbà tẹ́ bá máa gba Yorùbá Nation yín, tẹ́ ẹ bá ti gbà tán, tẹ́ ti bẹ̀rẹ̀ tẹ́rìm, ẹ lé àwa kúò, ẹ lé wa kúò lẹ Yorùbá. Ẹ ní ká lọ máa gbé Majidu, bóyá a máa kọjá sí Kánò níbílẹ̀ Haúsá ni, bóyá lẹ̀ Yíbò dẹ̀ la máa sá lọ, torí mo ti mọ̀ pé tẹ́ ẹ bá ti gbà pẹ́rẹ́ báyìí, kẹ́ẹ̀kan lè wá ní, torí àwò support yín. Kẹ́ ẹ tó wá mọ̀ pé tẹ́ ẹ bá lajú, sàárè lẹ̀ máa lajú sí tàbí mọ́ṣúárì. Kẹ́ ẹ tó mọ̀ pé ìjọ yẹn bẹ́ẹ̀ bá dé pé a ti dé o, ó yá, àwa tá a wà lógùn State rè, Òkè Mọ́sàn yá. Kẹ́ ẹ tó mọ̀ pé kẹ́ ẹ tó dé Òkè Mọ́sàn ní òkété yín àti fẹ̀jẹ̀wẹ̀. Kọ́lọ́ ṣàjẹ́ kí wọ́n rí yín mú lóye láàyè, kí wọ́n rí yín interrogate àwọn wo ló rán yín, kẹ́ẹ̀dẹ̀ dárúkọ Dúpẹ́. Torí ẹ̀ lè mo tètè ń gbóhùn sókè sí wípé kí àwọn ìjọba kí wọ́n mọ àwọn wo ni wọ́n wá ń di ọ̀rọ̀ yìí. Lémi o, I know nothing about it and I will never know anything about it and I will never support them. For now, process wa tá à ń bá lọ, it is there in the constitution that you can ask for self-determination, but there are ways tí wọ́n là sílẹ̀. Ways yẹn lèmi believe nínú ẹ̀. Iyejọ́ tó bá tó gbà wá ni, I am okay by it, but I know that one day we shall have freedom. But kí máa sọ pé I will truncate the government, I will truncate the government activities, I am going to do this, I am going to do that, who am I? Mi ò sínú wọn o. Àwọn ọmọ yìí Onítìrí ni, and they are called Òmìnira 2022. They are not called Yorùbá Nation. Ìjà Yorùbá kọ́ náà jà o, ìjà kí Dúpẹ́ lè di president ni. Ẹ rí, ó kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí wípé ó gbàpótí lẹ́kọ̀ọ́, ó lulẹ̀, kò wọlé. Ó wá ń wábo lòun lè bá wọ̀, ó bẹ̀bẹ̀, wọ́n gbà sí Yorùbá Nation. Ó gbé àwọn bàbá yẹn mọ́ra, ó yìn wọ́n dáadáa, ó kí wọn fún iṣẹ́ ribiribi tí wọ́n ṣe. Òun gan mọ̀ fúnra ẹ̀ pé wọ́n ṣiṣẹ́ ribiribi. Gbogbo ilẹ̀ Yorùbá ń gbà yẹn, ẹyọ kan ni wá kí màdàrú tó dé, kí Dúpẹ́ Dagboru tó dé. Gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé yìí, they were with us before. Ẹ̀gbọ́n kan tọmọkùnrin yẹn sọ, Sunday Igboho mú láìkẹ́ tó ti tẹ́lẹ̀wọ́ mi á tẹ̀. Nígbà tí òrìn dìbí tiẹ̀ tí làákàyè òdoríkodò bí tiẹ̀.
Ẹni wọ́n fún 50 billion, wọ́n fún ọ́n nìkan, òun kan Sunday arọ arọ náà ni, kì í ṣe Sunday èèyàn. Ńgbẹ́ léèyàn Sunday arọ ẹ̀ tí ní pọ́pọ́lọ́ ẹ̀ náà ti lọ. Gbogbo tí yín, gbogbo ìgbẹ́ tí yẹn ń fún yín jẹ, why don't you tell him to prove, to bring out the proofs? Wọ́n ti sọ pé èmi náà gbowó, èmi ò wá mẹ́ni fẹ́mi lówó. Èmi náà wowó, ẹni bá fẹ́ fẹ́mi kó wá fẹ́mi lówó o, má gbà o. Ó bá jẹ́ billions lẹ́ ń fáwọn èèyàn, ẹ wá fẹ́mi náà o. Èmi náà fẹ́ tí mo máa lo owó sí pọ̀ lẹ̀, ẹ jọ̀ọ́, ẹ wá fún mi o. Bẹ́ẹ̀ bá dẹ̀ sọ pé owó là ń fi social media wa pa, mo fọ́ lọ́run tó dá mi búra. Èní lẹ́nìkan ṣe ń kọ́ mi bọ́n ṣe máa monetize Facebook, ìmọ̀ kankan pa ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹni bá mọ mọ́yè lè monetize Facebook, ẹ wá sọ fún mi o. Ẹ pè mí lẹ́yìn program kẹ́kọ̀ọ́ mi mọ́ bọ́ yé ṣe. Ìgbà kan bọ̀ rí. Ẹni bá wọn bọ́ ṣe ṣe, ẹjọ́ ẹ kọ́ mi o, mọ́ bọ́ ṣe ṣe o. Kémi náà yé waste gbogbo tọ́ mi dànù. Mo ṣe gbọ́ ni pé wọ́n náà ń fún wọn lówó ń bẹ̀. Wọ́n bí mo wọ́n dẹ̀ process fọ́ọ̀mù kan lórí ẹ̀ bẹ́ẹ̀ ṣe máa ṣe mọ̀ ń pa ẹ̀ o. So mi ìdẹ̀rẹ́ ni fún mi pé bàbá gbàgede ó yá gbà. Àfàwọn onídùúdù ọlọ́rẹ tó bá pè mí lu òyìnbó tó ń wù wọ́n tàbí Nàìjíríà tó ń wù wọ́n gbà kan, àwọn kan wọ́n máa fún mi lówó every month, 10 10,000. Ìrì wọn mọ́ ń jẹ́ pé wọ́n, because nọ́mbà tó o bá fẹ́ ni, kì í ṣe nọ́mbà túláàsì. Nítorí ẹ̀ pé anybody pé wá fún mi lówó, no. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ìwọ̀nba VAT tá à ń rí gbà, Ọlọ́run ṣe. Sòkéyàn kan máa sọ pé torí owó, torí owó kọ́. But what I'm saying is that let us call a spade a spade. Ìyí táwọn arábí yìí ṣe yìí ò ṣe é gbọ́, kò bójú mu. Ikú kílẹ̀ rò pàbíọ́lá kú? Tó bá jẹ́ Abíọ́lá ara dúró kó máa sọ pé láéláé òun ò gbà, wọ́n gbọ́dọ̀ gbéjọba òun fún un, kò síjọba kan tó máa gbé. Tí wọ́n bá gbé, gbogbo the whole world will against it. But tíjọ́ tí wọ́n ti ta Abíọ́lá pé kó lọ declare níta, nígbà tíjọba gbé, èyí tí wọ́n fi ń gbéra wọn lẹ́sẹ̀ even lọ́dọ̀ United Nations, ò ní pé treasonable felony ló commit. Lábẹ́ òfin, òótọ́ dẹ̀ ni. Lábẹ́ òfin, èyí tó ṣe yẹn treasonable felony ni, wípé òun ti form parallel government. Ló ṣe jẹ́ pé tí yóò onídìrí sọ yìí kó mọ́ tún mú ẹ̀ lẹ́nu. Ẹ̀ form interim government, tíjọba kan sì wà lórí oyè nílùú, ẹ̀ tún wá ń sọ pé èyí tó ń bọ̀, ẹ̀ ń gbéjọba yẹn bọ̀. Ah, ṣé níbi tó máa gbé yín sí? Wàhálà ẹ̀ ní dúró tòsí Ọlọ́run. Ṣé ní tó bá mú yín báyìí? Ṣebí Black Lion nírùngbọ̀n, wàhálà yẹn wọ́n máa ka iye irùngbọ̀n ẹ̀ báyìí náà wà fi gun ẹ̀wọ̀n ẹ̀ irùngbọ̀n ẹ̀ máa ṣó picture ẹ̀ yóò ṣe orí irùngbọ̀n yìí, irùngbọ̀n tó ní àbí bí tó bùkọ́ lórí kórí. Ṣé ní tó bá mú báyìí yàásín wọ́n á ní kó ṣàkàyè ẹyọ gàgà kọ̀ọ̀kan. Tó bá ti pé 1 million fún 1 million years, ẹjọ́ lọ lò tó kú gbèsè ayé ẹ̀ ní lọ́gbà ẹ̀wọ̀n. Gbogbo wọn bá tó ẹ, ìyẹn tó bá dájọ́ kú fún yín, tó bá tó yín, because nǹkan tẹ́ ń try láti ṣe yìí, yàásín, ó yẹ kó kó gbogbo yín lọ sáró once. Àrò lọ yẹ kó kó yín lọ o. Kọ́ bá kó yín dárò kàn pé kẹ́ ẹ pé àwa ara dé yìí o, ẹ̀yin wo lélẹ̀ kẹ́ ẹwà yẹ làkàyè wa wò, wàláì kò pè mọ́. Tọ́ba ní kí ló dé, ẹ gbọ́rọ̀ Yorùbá yìí náà ni, ọ̀rọ̀ Yorùbá yìí náà ni ò jẹ́ kí ló torí pé làkàyè yín ò pè. If we are to say the truth, gbogbo àwọn nǹkan tí ò ṣe gbọ́ létí tẹ̀ sọ yìí, ní tó wá yà mí lẹ́nu ni pé àwọn àtúmọ̀ sọ pé ní tí ó support àwọn làkàyè wọn ò pè. Nígbà tó ọ̀gọ̀ bíi tiyín, tó ọ̀ya wèrè bíi tiyín, torí wọn ò dàrú bíi tiyín, àwọn nǹkan tí ò ṣe é gbọ́ tẹ̀ ń sọ lẹ́nu. Ok, Òbí wà nú ẹni tó dupò president. Àwọn nǹkan tọmọkùnrin yẹn ń sọ, ṣé ẹ gbọ́ tí gọ́ọ̀mẹ̀ntì fẹ́ yí mọ́ lọ́wọ́ tán ní pé ó ń commit treasonable felony? Àbẹ́ ẹ̀ mọ̀ túmọ̀ ẹ̀ ní ìdìtẹ̀gbàjọba náà pé ní abẹ́ constitution, ìdìtẹ̀gbàjọba ẹ̀ tó bá mú fún ikú ni. Tó bá dẹ̀ dájọ́ kúrú ẹ̀, kò sápìl. Ẹ mọ̀ àwọn dà pé torí pé ẹ̀ mòfin kò jẹ́ kórí yín pé mọ́. Jẹ́rí kọ́wọ́ ìjọba bá gbà yín mú, Ọlọ́run o, kò máa lé o.
Ọlọ́dún ayẹ̀kọ́ gbé yín wá sọ́bà tàbí Ìbára prison. Má wà náà ní má ra búrẹ́dì Àgègè wá fún yín wá dúpẹ́, má bínú pẹ̀lẹ́. A bá wí fún ẹ o gbọ́, gba búrẹ́dì Àgègè kó máa rún. Wọ́n á gbà mí láyè, máa ṣe visit. Mo mọ kó àti máa ṣe visit tàbá dán. Máa ṣe visit fún ẹ ní nígbò bá dé ọba prison. Ìgbà náà máa wò pàkó àfi bí màálù gbé mọ́ngòrò. Kọ́wọ́ bá tó ẹ wò kó má rò pé tó rò wà l'Amẹ́ríkà. Káwọn Interpol bá gbé ẹ báyìí, wọ́n á Interpol ẹ wá catapult lọ wá fi ju ẹ sí Nàìjíríà. Má worry. Àti ẹ̀yìn ìkíná porúkọ ẹ̀, ant lion, no, black ant, sorry, kì í ṣe lion, black ant. Irúgbìn ẹni wọ́n máa fi fa ẹ̀, wọ́n á fi di ẹ̀ báyìí ni náà wọ́n á fi gbé ẹ dé Nàìjíríà. Ṣebí wọ́n ṣe halẹ̀ mọ́ police, òun halẹ̀ mọ́ àwọn nǹkan tó jẹ́ pé ó lè kó bá yé eyín tẹ́ ẹ̀ ń sọ lẹ́nu. Ẹ̀yin náà ẹ máa wé nǹkan, àwọn nǹkan tẹ́ ẹ máa máa sọ yìí, ẹ máa wé ẹ̀ wò kẹ́ ẹ tó sọ. Bàbá Awólọ́wọ̀ ó sọ̀rọ̀ nípa Yorùbá Nation kó tó kú. Bọ́lá Ìgè ó sọ̀rọ̀ nípa Yorùbá Nation kó tó kú. In fact, as a matter of fact, from a reliable source, in tó ṣe sábàbí ikú Bọ́lá Ìgè gan nìyẹn pàápàá, Yorùbá Nation, because they didn't. Ẹ jókòó kẹ́ ẹ rorí yín ni. Àwọn tá à ń wí yìí o, wọ́n tí ì sọ débi pé àwọn fẹ́ ṣe, àwọn fẹ́ form parallel government, àbáwọn fẹ́ form interim government against the government of the day o. Yet wọ́n make sure pé wọ́n kò láyé. Ká tó wá sọ pé yìí tẹ́ ẹ tún wá sọ sí media tẹ́ ẹ bẹ̀rù, tẹ́ ẹ sọ sí media tẹ́ ẹ bẹ̀rù wípé ẹ̀yin gbé ìtẹ́ ẹ mọ̀ pé bẹ́ẹ̀ sọ yẹn, government dúró dè yìí ṣá. Ẹ̀ ń bọ̀ May 29, ẹ̀ ń bọ̀ before May 29, ẹ̀ ń bọ̀ wá ìfẹ́ effect interim government. Ẹ̀dùn bá lẹ́yìn máa ṣe náà tẹ́ ẹ bá dé, ẹ lọ sọ fún Dàpọ̀ pé kókókó ẹ̀yin wo ni àwa omi ìnira 2022 ni ẹ Mr Governor àyàbáyé àbí ẹ bá sọ torí pé ìyàwó ti declare spiritually, ó ti declare Yorùbá Nation. So that seat you are sitting, you are occupying, I want to occupy it, so therefore you should leave. We are forming interim government. Ní Dàpọ̀ náà báyà sọ pé Your Excellency sir, Mr Black Ant, ó rí rúgbọ́n ẹ̀ àfi bí tàwọn tó fi yáwó, àfi bí tó ń gbé kinní lọ́jà gbági. Ọlọ́run, ẹ̀kọ́ máa ń pa mí, ẹ̀wà lẹ́yìn ẹ̀rí yìí máa ń pa mí tí bá kàn tí ẹ̀rọ tí ni. Ó mà ṣe o, ó mà ṣe o. And you people are educated o. Is that how to collect a country? Inú ọ́fíìsì mi bí mo ṣe wà tí mò ń san sá tí mò ń sanwó bẹ̀ yìí, kéèyàn kọ́kọ́ dé all of a sudden kó lóun fẹ́ wá lé mi, kó lóun fẹ́ wá occupy inú ọ́fíìsì mi, kọ́ ní kíní dé. Kódà landlord ò lè lé mi wípé ó yá bọ́tà bọ́tà, mo fẹ́ occupy inú lé mi, kó o gba ó gbowó lé lọ́wọ́ mi ni. Ṣé ní bí ẹ pé ṣé o gbowó lé lọ́wọ́ mi? Ṣé owó lé mi ti expire? I will ask him. Let alone kó tún wá jára ta ẹ̀yìn lẹ́yìn fẹ́ lọ occupy. Ẹjọ́ sáwọn tí wọ́n wà ní orí oyè yẹn, ọmọ Yíbò ni wọ́n àbí ọmọ Ègùn? Ẹ lé Dàpọ̀ kúò lórí oyè, ẹ wá lẹ́yìn fira yín sí Black Lion náà wá jókòó lórí seat Mr Governor. Àwọn èèyàn máa ṣe kábíyèsí Excellency abẹ́kọ̀ lẹ́jẹ̀ títa sọ́pọ̀lọ yín. Ẹ ní brain problem káṣòdọ́, ẹ má tọ̀ra yín, ẹ̀yin náà la yẹ̀ wò. Ẹ wò, Ọlọ́run mi tí ẹ ṣeré o. Tẹ́ ẹ bá dé àrò, ẹ bá dárò, ẹ ṣá béèrè ẹ tálẹ́ lè béèrè o. Èmi ò kàn mọ orúkọ àwọn dókítà ẹ̀ ní. Ẹ ṣá sọ pé dókítà tó ṣiṣẹ́ direct lórí ọpọlọ lẹ fẹ́ rí. Tó bá ní kí ló dé, ẹni kó bá yín wo kankan wà nínú brain yín, ẹ pé kíní kan jẹun yọ lórí yín tó máa ń jẹ́ kẹ́sọ̀ kóbokòbo bí aláṣọ jáàmù. Orí tẹ́ ń ṣe yìí kò ṣeé gbọ́ sétí, òórùn yànnú kódò òórùn síta, ṣé kò rùn sẹ́yìn ẹ̀ gbóòórùn ẹ̀ ni. Before May 29, ìjọba tá a gbé lẹ́yìn, ìjọba délé tá a gbé lẹ́yìn, ẹ̀ ní bá truncate ẹ̀hẹ́ ìjọba wo èwo ṣé n tó nídìrí gbélẹ̀ nǹkan ti ṣe yín, ìyá yín paymaster yín nǹkan ti ṣe. Èmi mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe ìpátá òkè ló ti wá. Wọ́n rán ni, ó wá kó yín bọ̀dì kẹ́ máa bá òun execute iṣẹ́ tí wọ́n rán òun, so that wọ́n lè proscribe with anybody tó bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. And you people will never succeed. You will never succeed, inshallah, because you know why you will not succeed?
Nítorí wípé àwùwá tán lè fi proscribe wa until tẹ́ ẹ bẹ̀rẹ̀. We've never said anything that will affect the government. We've never done anything that will affect the government. Rally tí wọ́n ṣe ló kákọ̀ ìjọba Nàìjíríà lára tó fi dé àwọn èèyàn wá sílé Sunday Igboho, torí pé wọ́n rí i pé nǹkan ara bí ìṣe yìí wèrè à ń pè léré tẹ́lẹ̀ ni, ó ti di tí àwọn èèyàn ti ń gbọ́ the whole world. Wọ́n mọ̀ pé ah, má ṣe o, bá a ṣe bá kinní yẹn lọ́ngbà ẹ̀ kó má sí breaking transmission ni. Who knows where Yorùbá nation could have been by now? But you people came like a thief in the night. Ẹ kàn wá break jinx yẹn, ẹ break synergy yẹn, and you started fomenting nonsense in your mouth. Yet ẹ rí gbogbo àwọn tó kù tí ó support yín bí wèrè, ẹ ríra yín bí ẹ torí ẹ pé, whereas ẹ̀yin gangan gangan ni olórí wèrè, olórí èmèrè, olórí ẹ torí ẹ ò pé, olórí ẹ tí ò lo làákàyè, tí ò ronú. Bẹ́ẹ̀ ṣe ẹ máa jókòó 6-7 hours ṣe fídíò. Ẹ jọ, ìlú òyìnbó náà yẹn, bẹ́ẹ̀ ṣe ń free nìyẹn ni. Ẹ lè free 6-7 hours. The worst part ni pé ẹ̀ẹ̀mejì bẹ́ẹ̀ náà máa ṣe lójúmọ́. Wọ́n ṣe 6 hours kan, 7 hours kan. How many hours náà fi rest? Ṣóbìnrin yìí níṣẹ́ rárá ṣá? Tó bá níṣẹ́, time wo ló fi lọ bíṣẹ́? Àbí ṣé òru ló máa ń ṣe mọ́jú ni? Ó ń parí fídíò mi ní 2 a.m. But inú mi dùn fún kinní kan. Ṣé ẹ rí àwọn tá à ń sọ yìí? Ó ń jẹ́ kí ojú àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀ ti kúrò lẹ́yìn wọn gan gidi. Ojú àwọn èèyàn ti là, àwọn ọ̀pọ̀lọpọ̀ ti ń rí. Agbọ́pọ̀ àwọn kan ò tí ì rí o. Irú àwọn ìyá tí mo fẹ́ kán play fún wa yìí, wọ́n sì ń tanrú wọn jẹ. Ló ṣe ń pàwọn èèyàn, ẹ mo fẹ́ kẹ́ lọ gba fọ́ọ̀mù iṣẹ́. Nígbà tí ìjọba yìí bá ti débẹ̀, ẹ máa gba fọ́ọ̀mù, ẹ máa gbaṣẹ́, wọ́n máa fún yín níṣẹ́. Irú wọn ni wọ́n sì di àwọn kan mọ́lẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ń tàn wọ́n pé táwọn bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ, Black Lion kò ó bá sì débẹ̀, ó bá sì di governor Ogun State. Sábẹ́bí wa kí mo lè pè kó fún mi o, fún mi ní chief judge of Ogun State. Chief judge, mi ò lọ law school o, àmọ́ mo máa kàn máa dájọ́. Kéèyàn kan bá ti tó bá ti jẹ́ pé ìyàwó ló fọ́nbù sọ̀kọ, máa kàn ní wọ́n ẹ mú lọ gálò, ẹ lọ padà nù. Kó bá lè jẹ́ pọ́kọ ló fọ́nbù, máa ní ẹ lọ gé kinní ọmọkùnrin ẹ̀ kí wọ́n ṣe máa dájọ́ rẹ̀. Sáfèmí jẹ́ chief judge, ìjọba yẹn á lè máa lọ dáadáa. Ẹ̀yin tẹ́ ẹ ti ṣì, ẹ̀yin àtọ̀ lé jákujàku. Ẹgbọ́n tí ìyá yìí náà tún sọ, ibi àwọn tó ń tàn ara àwọn tó ń parọ́ fún rè ó yá.
Hello gbogbo ilé, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Mo kí gbogbo wa. Mo kẹ́yìn ìyá mi, mo kẹ́yìn bàbá mi. A kú iṣẹ́ ìlú, a kú iṣẹ́ takuntakun. Ọlọ́run Elédùmarè á fún wa lérè o, láṣẹ Èdùmàrè. Ẹ jọ̀ọ́, mo fẹ́ rọ gbogbo ilé, ẹ jẹ́ kí gbogbo wa ká lọ fill fọ́ọ̀mù ìrètí ọ̀dọ́, fọ́ọ̀mù iṣẹ́ tó wà níbẹ̀. Jẹ́ kí gbogbo wa ká lọ fill ẹ̀, ká sọ fún àwọn ọmọ wa, àwọn àbúrò wa wípé kí wọ́n lọ fill fọ́ọ̀mù náà. Gbogbo wa pátápátá la ní láti fill ẹ̀ nítorí ilẹ̀ Yorùbá, ṣe mọ̀ pé ilẹ̀ ọlọ́ràá, ilẹ̀ tuntun ni, orílẹ̀-èdè tí a ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbé níyàwó ni. So ohun ọ̀tun ohun ọ̀tun ni ó máa ṣẹlẹ̀ ńbẹ̀. So gbogbo wa la expect ká lọ fill fọ́ọ̀mù yẹn, because tí àwọn adelé wa bá ti wọlé, tí wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́, iṣẹ́ ti bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá nìyẹn. Gbogbo àwọn tó kọ́ wọn bá dẹ̀ wà ní orí site yẹn, kọ́ ti fill form ni wọ́n máa kọ́kọ́ fún níṣẹ́. Kò sí ojúṣàájú nílẹ̀ Yorùbá. Àwa tá a bá pass through process yẹn, ẹ gbà pé kò síṣẹ́ fún wa o. Gbogbo ẹ̀yin tẹ́ bá níṣẹ́ ọwọ́ àmì tẹ́ ní ilé iṣẹ́ náà tẹ́ fẹ́ dá sílẹ̀ nílẹ̀ Yorùbá, ibi tẹ́yin náà máa fill fọ́ọ̀mù yín sí wà, tẹ́ máa forúkọ yín sí, wọ́n á lè mọ̀ pé yes, ẹni lè ṣẹ́. Àbẹ́yẹn tẹ́ bá jẹ́ contractor, ẹ̀yin lẹ máa fill tọ̀dọ̀ yín náà sí àgbà iṣẹ́ ṣe. Gbogbo àwa tá a bá ń wáṣẹ́ tó jẹ́ wípé yes, a nídìí iṣẹ́, ìrètí ọ̀dọ́ ni fọ́ọ̀mù táwa máa fill. So màá send link yẹn wọlé, màá dẹ̀ gbé format tẹ́ máa fill fọ́ọ̀mù yẹn fún àǹfààní àwa tó jẹ́ pé àmọ́ bá ṣe máa fill ẹ̀, àbí àwa tá a ti fill ẹ̀ tẹ́lẹ̀ tá a get ẹ̀ dáadáa, tó jẹ́ pé a find it difficult láti fill fọ́ọ̀mù yẹn. So àwọn nọ́mbà kan wà tí màá tún gbé wọlé fún yín tẹ́ máa pè sí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, jẹ́ kí gbogbo wa ká máa ṣe iṣẹ́ bó ṣe yẹ ká ṣe, kó ba lè rí bó ṣe yẹ kó rí o. Tí a bá fi orúkọ wa sílẹ̀, kò síṣẹ́ fún wa nílẹ̀ Yorùbá o. Kò sójú ṣáájú níbẹ̀. Wọ́n ní ẹ̀yin bàbá mi, ìyá mi lẹ sọ bẹ́ẹ̀, má bínú, ó tó ṣe bí òwe o.
Wọ́n ní àparò kan ò ga jù kan lọ, àfi tó bá gorí ebè ni o. Gbogbo wa pátápátá, equal opportunity la nílẹ̀ Yorùbá, equal right la jọ ní. Kò sí pé mo mọ màmá Onítìrí rí, so mo gbọ́dọ̀ ríṣẹ́ automatic. No, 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 kò sí kan tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Kò sí pé mo mọ èèyàn kan rí, kò sí pé èmi ni mo ṣe báyìí fún ilẹ̀ Yorùbá, èmi gbọ́dọ̀ gba iṣẹ́. No, no, no. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ gbogbo wa ká pass through normal process. Ẹ jẹ́ ká lọ fill fọ́ọ̀mù yẹn, ká lọ register orúkọ wa síbẹ̀ fún iṣẹ́. Iṣẹ́ tí ẹ bá ṣe, ẹ ṣe, ẹ kọ síbẹ̀. Ẹ̀yin tẹ bá jẹ́, tẹ bá mọ̀ pé bá mechanic ni wọ́n ní o, bó jẹ́ tailor ni o, bó jẹ́ hairdresser ni o, bó jẹ́ fashion, ẹni tí ò tiẹ̀ níṣẹ́ lọ́wọ́ gan tó jẹ́ pé iṣẹ́ báyìí ló wù ú ṣe, so wọ́n á fi síbẹ̀, iṣẹ́ báyìí ló wà wọ́n ṣe, iṣẹ́ wà yanturu nílẹ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, jẹ́ kí gbogbo wa ká pass information yìí lọ sílé, lọ sóko, everywhere. Jẹ́ ká pass information lọ fún wọn o wípé iṣẹ́ ti wà ní ilẹ̀ Yorùbá. Bí Adélé bá ṣe gorí àga báyìí tó bẹ̀rẹ̀ iṣẹ́ iṣẹ́ ti wà fáwa náà.
tó di governor.
So ẹ jẹ́ kí gbogbo wa ká lọ fill fọ́ọ̀mù yẹn o. Àwa tó jẹ́ pé a ní contract, contract là ń gbà. Agbaṣẹ́ṣe ni ẹ̀yin máa fill information tẹ̀yin sí. Àwa tá a ní iléeṣẹ́ tá a fẹ́ dálẹ̀ ńlẹ̀ Yorùbá, agbaṣẹ́ṣe ni ẹ máa fill tiyín sí. Ṣùgbọ́n àwa tó jẹ́ wípé iṣẹ́ à ń wá iṣẹ́ ni àwa máa fill sí Ìrètí Ọ̀dọ́. So kò rújú, ó clear dáadáa. So màá gbé website yẹn náà wọlé àti format tẹ máa lò tẹ máa fill fọ́ọ̀mù yẹn fún àwa tó jẹ́ pé à get ẹ̀. Tó bá yẹ kó dẹ̀ yé yín, ẹ pè ní kan nínú àwọn numbers tí máa gbé wọlé yìí. So bó ṣe rí nìyẹn o. Ọlọ́run Elédùmarè á ràn wá lọ́wọ́ ní agbára Ọlọ́run. Wàhálà wa kò ní já sásán o lórí ọ̀rọ̀ Yorùbá yìí, lórí ọ̀rọ̀ òmìnira Yorùbá. Wọn ò ní gbà lẹ́yìn wa o, wọn ò ní fọmọ ẹlòmíì ṣe wa o ní agbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Ilẹ̀ Yorùbá gbé wa, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀. Ẹ ṣé gan.
Àmín o, ẹ ṣé o.
Lọ sí tiẹ̀.
Ẹ ṣé o. Tí ìjọba adelé bá ti gorí àga, tíjọba adelé bá ti gorí àga báyìí, wọ́n á kàn gbé ọlọ́wọ́ bá wọ̀.
Kúra ní.
I don't know the thing wey dey make me laugh. Rárá, ego ó sọ pé kò sí fún ọ̀pọ̀rọ̀ rí orí ẹ̀ rárá o. Èèyàn tó sọ pé kò ní dá fún ẹ, kò ní dá fún ẹ mọ́rọ̀ ní Ọlọ́run, Ọlọ́run yàtí ètí kì bá tẹ̀ pé òun kò sí fún ọ̀pọ̀rọ̀ rí orí ẹ̀. Tí nǹkan tó sọ fún oríṣiríṣi, ṣé ó make sense kankan rárá? Iṣẹ́ ni mo bí fún ẹ o, kí wọ́n náà kò ró pátápátá rí orí ẹ̀ pé nǹkan tí wọ́n náà ó sọ rí sí, ṣé ó make sense? Ọlọ́run ọba bọ̀, kò make sense rárá rí, kò dọ́gba fún ẹ rárá. Ah, adèrè ibo ni adèrè ó ti fẹ́ wọ̀rẹ́? Ṣé ní irú Nàìjíríà àbí irú Dúpẹ́ Onítìrí Federal Republic ó ti máa wọ̀rẹ́ síbẹ̀? Káàdèrè bá wọ̀rẹ́, ibo adèrè ó wọ̀rẹ́ sí? Orí ẹ̀ ti gbéṣo jọ torí Ọlọ́run o. Ìyá kádélé bá dé o, ẹ̀ bá bá délé kó fèmí kọmíṣánná. Ara mi fọ́nì àní wọ́n nígbàgbọ́ gan lù ìyá yẹn, àfi bí èpè. Bóyá lóògbé ní yẹn ò lo nǹkan fún wọn. Ah ah, tí ò ṣe é gbọ́ tẹ̀ sọ lẹ́nu. Tádélé bá dé, adélé èwo táwọn adélé bá ti gorí àga? They so much believe in that woman, they so much believe in those lies. Ṣé ó ṣe é gbọ́ létí ntẹ́yìn náà ń sọ lẹ́nu ni? Adélé ṣá. I begin to think, ṣé èèyàn kan wá lọ sókè mọ̀sán, a wá lọ sọ fún Dàpọ̀ pé kó kúrò, abẹ́nìkan á lọ Kẹjà, á lọ sọ pé Sanwó-Olú yá kó lórí oyè, abẹ́nìkan á lọ sí níbo ní àyíkẹ́ àṣàbílẹ̀ pé ti Ìbàdàn yín, ó yá, Ṣèyí Mákindé, ó yá, wá fi gbà kẹ́rù ẹ. Ó dà pé nǹkan ń ṣe yín lóòótọ́, mo gbà. Well, inú mi dùn pé ẹ̀ ń fẹnu ara yín sọ, àwọn security náà dẹ̀ ń gbọ́. Mo fọlọ́ ń bẹ̀ yín o. Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ náà, tẹ́ bá tún fẹ́ sọ̀rọ̀, ẹ sọ síta, ẹ jẹ́ kí gbogbo ayé mọ̀ pé we know nothing about these people. Ẹ̀yin tí wọ́n dẹ̀ ṣe ń tàn, tẹ́ ẹ bá ń wò mí, mo mọ̀ pé wíwá tẹ́ ẹ wá, ẹ wá kẹ́ ẹ wá bú mi ni. Ẹ kọ sí comment kẹ́ ẹ bú mi dáadáa, bọ̀ mo rọ̀ yín pé kẹ́ ẹ má fẹ̀mí ara yín wéwu, ẹ má ever bá wọn jáde lọ ṣadélé kankan o. They will just kill you for nothing. Ṣé ẹ ti gbọ́ tí Dúpẹ́ sọ pé ó normal kí wọ́n gbé yín? Ó lẹ́ni tó bá gbé pé ó normal kan gbé. They will just they will in fact, they will arrest you, kill you for nothing. Tí Dúpẹ́ òdẹ̀ ní sọ kó sí.
Òdodo mò ń sọ o. It's better kọ́lọ́mọ fọmọ ẹ̀ létí. Ẹ̀yin tẹ́ ẹ bá níyà tẹ́ ń wò mí, tíyà yín ń tẹ̀lé Dúpẹ́, ẹ fà létí. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ bàbá yín ló ń tẹ̀lé Dúpẹ́, ẹ fà létí. Ẹ̀yin tó bá jẹ́ ẹ̀gbọ́n yín àbọ̀ ọmọ yín ló ń tẹ̀lé Dúpẹ́ Onídìrí, ẹ sọ fún wọn pé oko kú ló ń kó wọn lọ o, oko parun ló ń kó wọn lọ. I'm telling you the real fact. Ọlọ́run á yọ́nú sí wa o. Ẹ má bínú pé phone program wa á pẹ́ díẹ̀ lénìí, á tó bíi 4 kó tó wáyé. Tó bá di 4 sharp, ẹ pàdé mi ní phone program wa, 4 p.m. Nigerian time. Ẹ ṣé o.
Ẹ wá lè ní o, àbábàdé wọ̀lú ẹ̀ làjúlẹ̀, gbogbo wa ní oṣojú.
Arábà fi ojú tì í o, bóyá yìí wálẹ̀ wálẹ̀ ní o. Àbábàdé wọ̀lú ẹ̀ làjúlẹ̀, gbogbo wa ní oṣojú.
Ẹ máa pé arọ́ba fi ojú tì í o, bóyá yìí wálẹ̀ wálẹ̀ ní o. Àbábàdé wọ̀lú ẹ̀ làjúlẹ̀, gbogbo wa ní oṣojú.
Ní oṣojú. Arábà fi ojú tì í o, bóyá yìí wálẹ̀ wálẹ̀ ní o. Àbábàdé wọ̀lú ẹ̀ làjúlẹ̀, gbogbo wa ní oṣojú.
Ẹ̀tẹ̀ kúkú mẹ́ni ẹ̀tẹ̀ ń wá, iyì kúkú mẹ́ni ìbàròdé, ẹni ẹ̀tẹ̀ mọ́ra ẹ̀ láwùjọ, ẹni ẹ̀tẹ̀ mọ́ra ẹ̀ láwùjọ. Ẹ pé ẹni ẹ̀tẹ̀ mọ́ra ẹ̀ láwùjọ.
Ẹni ẹ̀tẹ̀ mọ́ra ẹ̀ láwùjọ.
Adéwọ̀lú ọba Adégoróyè, lèkélèké lọ́ba ó dára níwà, inú funfun ló kún bá wọn lò. Adéwọ̀lú dẹ́ni iyì láwùjọ.
Adéwọ̀lú dẹ́ni iyì láwùjọ.
Adéwọ̀lú dẹ́ni iyì láwùjọ.
Adéwọ̀lú dẹ́ni iyì láwùjọ.
Alábòsí ara abilẹ̀ lẹ́dẹ̀, wọ́n bá wẹ̀ tán wọ́n á tún wá yíra mọ́lẹ̀, agbéraga wọ́n tún gbéra sọ́lẹ̀, irú ẹ̀ kìí ṣẹ́ ní iyì láwùjọ.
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 Ó wá yá arábà fi ojú tì í o, bóyá yìí wálẹ̀ wálẹ̀ ní o. Àbábàdé wọ̀lú ẹ̀ làjúlẹ̀, gbogbo wa ní oṣojú ní oṣojú.
Arábà fi ojú tì í o, bóyá yìí wálẹ̀ wálẹ̀ ní o. Àbábàdé wọ̀lú ẹ̀ làjúlẹ̀.
Kábíyèsí o, ọmọ ẹ̀pẹ́ ọ̀bọ ni.
Ọba ní.
Ọmọ ẹ̀pẹ́ ọ̀bọ ni.
Ọba ní.
Ẹni wọṣọ bí ọ̀bọ.
Ọba ní.
Tó dẹ̀wàlà bí ọ̀bọ.
Ọba ní.
Tó dẹ̀fìlà bí ọ̀bọ.
Ọba ní.
Tó bá ń bọ̀ bọ̀ dáṣọ. Tó bá ń bọ̀ bọ̀ dáṣọ. Tó bá ń bọ̀ bọ̀ dáṣọ. Aṣọ kílẹ̀ rà ọ̀tẹ̀hún kílẹ̀ tẹ̀rù gàgà. Aṣọ kílẹ̀ ró. Aṣọ kílẹ̀ ró tẹ̀hún kílẹ̀ tẹ̀rù gàgà. Aṣọ kílẹ̀ ró tẹ̀hún kílẹ̀ tẹ̀rù gàgà. Aṣọ kílẹ̀ ró. Aṣọ kílẹ̀ ró tẹ̀hún kílẹ̀ tẹ̀rù gàgà. Aṣọ tẹ̀rù tẹ̀ ń pọ̀ gẹ́gẹ́. Sọ́hun lewúrẹ́ tí ń wọ̀. Aṣọ tẹ̀rù tẹ̀ ń pọ̀ gẹ́gẹ́. Sọ́hun lewúrẹ́ tí ń wọ̀. Aṣọ kílẹ̀ ró. Aṣọ kílẹ̀ ró tẹ̀hún kílẹ̀ tẹ̀rù gàgà. Ìsẹ̀yìnlẹ̀ ó mọ̀ bá mọ̀ bá. Ìsẹ̀yìnlẹ̀ ó mọ̀ bá ẹni níbẹ̀ bàbá wa. Ìsẹ̀yìnlẹ̀ ó mọ̀ bá ẹni níbẹ̀ bàbá lẹ́yìn. Ìsẹ̀yìnlẹ̀